Kábíyèsí Ọba Ẹlẹ́gùṣì ti Ìkàtẹ́ ní ìpínlẹ̀ Èkó, eyín Ọba Saheed Adémọlá Ẹlẹ́gùṣì, òun náà máa ti sọ̀rọ̀ lórí ikú kàyéfì àti òjijì tó pa gbajúmọ̀ ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé lórílẹ̀‐èdè yìí ní Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Mohbad. Kábíyèsí náà ti sọ̀rọ̀ wípé òun fẹ́ kí wọ́n ṣèwádìí ikú tó pa ọkùnrin náà dáadáa, ká sì tú àṣírí àwọn tó pa á láti fi wọ́n jófin. Ẹ rántí wípé lójijì ni àwọn ọ̀dọ́mọkùnrin méjì kan tí wọ́n porúkọ ní James Adéṣọlá àti Awi Azeez ìní wọn bá kábíyèsí lórúkọ jẹ́ lórí ẹ̀rọ ayélujára, tó ń fẹ̀sùn kàn wípé òun ga ló pa Mohbad nítorí pé ó ń fẹ́ ìyàwó Mohbad yún Wùmí Alọ́ba, àti pé ọmọ Mohbad tí wọ́n ń pè ní Liam, kábíyèsí ga ló ní ọmọ náà. Ọ̀rọ̀ yìí ló bí kábíyèsí nù tó fi fi ọlọ́pàá gbé James Adéṣọlá àti Awi Azeez, tí ó sì jẹ́ pé wọ́n ti ń fojú ba ilé ẹjọ́ tó ti ń jẹ́jọ́ báyìí. Ṣá o, nígbà tí ẹjọ́ wọn tún bẹ̀rẹ̀ nínú ọ̀sẹ̀ tí a wà yìí, ó ní agbẹjọ́rò kábíyèsí Amòfin Adépéjú Ọmọ́táyọ̀ ló kọ lẹ́tà sí ilé ẹjọ́ wípé ní báyìí o, gbogbo àtìlẹ́yìn ni òun náà yóò ṣe láti rí i pé wọ́n wá ẹni tó pa Mohbad jáde, láti jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé òun kò mọ ohunkóhun nípa ikú ọ̀dọ́mọkùnrin náà. Kábíyèsí jẹ́ kó di mọ̀ pé òun ò fojú òun kan Mohbad àbí ìyàwó ẹ̀rí láyé òun débi pé àwọn yóò tiẹ̀ jọ sọ̀rọ̀. Olóhùn wa mọ bí àwọn oníṣẹ́ ibi ẹ̀dá yìí bó ṣe morúkọ òun wọlé tó fẹ́ bá òun ní orúkọ jẹ́. Ọba Adémọlá Ẹlẹ́gùṣì nípasẹ̀ agbẹjọ́rò Amòfin Adépéjú Ọmọ́táyọ̀, ó wá ní gẹ́gẹ́ bóun ṣe sọ fún bàbá Mohbad lásìkò táwọn ríra táwọn sọ̀rọ̀ ìpè gbogbo ohun tó bá gbà ìlú náà yóò fi ṣàtìlẹ́yìn láti mọ àwọn tó pa ọmọ ẹ̀. Olóhùn tó ń ké sí ìjọba náà àtàwọn agbófinró pé ká má ṣe káàárẹ̀ o, láti túbọ̀ múra ṣiṣẹ́ sí i láti rí i pé wọ́n mú gbogbo àwọn tó pa Mohbad, wọ́n mú wọn jáde láìpẹ́ láì jìnnà.